His Royal Highness Oba Saheed Ademola Elegushi has petitioned a blogger who said so many things about Kabiyesi being the father of the late Mohbad's son, Liam. Hello everyone, you're so much welcome. Of course, for those of us in the know about what's been going on, first of all, let me say welcome back everyone. It's been a while, a time of rest, and a time, of course, to just see what is going on, especially about this case of Mohbad. And the question is, what improvement has been on the case and how closer are we to justice? Now, if you've been following the different bloggers who do, of course, it's something on the public space where everyone is free to talk about, whether blogger or not. And it's about 6 months that Mohbad passed on, and it still seems as if we are moving in circles with no clear direction of way forward. Few days ago, or even before days ago, this blogger, especially Comfort Ilesanmi and Bukky Jesse, have constantly come on their pages. They are very active bloggers, I must say, like almost every day with 2-3 hours programs and everything. They do come out to say different things. Sometimes they'll come out to say, Eleke popofu ni Kábíyèsí, òun ló lọmọ kó wá gbé ọmọ ẹ̀, this and this and this. And there was also a voice note that alleged that Wunmi and some other girls were the ones that they were used as nǹkan àlejò for Kábíyèsí. And when they were doing tusi tusi, Kábíyèsí did the whatever, whatever in Wunmi. All those kind of thoughts that sometimes you be like, níbo la tún já sí báyìí? Wetin concern wetin we dey look for upon this one? Why do we know that we need to face front, but we are constantly looking left, looking right, bí ẹni tó fẹ́ ju nǹkan lẹ̀? So in response to this, Kábíyèsí, as you know, the International Police Division of Nigerian Police received the petition to move against online bullies who are spreading stories about Oba Elegushi, that he fathered a child with Wunmi, Mohbad's wife. In a petition signed by the traditional ruler's lawyers, the king wants the police to move against one Abosede Comfort Ilesanmi, who is using a TikTok account to embarrass the traditional ruler. Ẹ jẹ́ kí n try láti ka content petition yẹn. January 26, 2024. Inspector General of Police Force Headquarters, Louis Edet House, Abuja, FCT. Attention, the Assistant Inspector General of Police. Dear Sir, petition against Mrs. Abosede Comfort Ilesanmi for cyber stalking. Oba Saheed Ademola Elegushi Kushenla 3, the Elegushi of Ikate, Elegushi Kingdom, Lagos State. We are counsel to Oba Saheed Elegushi, the custodian of the Elegushi Palace in Ikate, Lagos, thereafter referred to as our client, on whose authority and instruction we write this letter to you. Our client's esteemed name is being soiled by one Mrs. Abosede Comfort Ilesanmi. She has employed various social media platforms, including TikTok and Facebook, to disseminate information, defamatory information against our client, causing the significant and ongoing damage to his reputation as the monarch of the Ikate Elegushi Kingdom within Lagos State. The said Mrs. Abosede Comfort Ilesanmi persistently asserts and false claim in her post on various social platforms, and that our client fathered a child with one Mrs. Omowunmi Aloba, the wife of the late Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. Their claims are baseless, unwarranted, and unsubstantiated by anyone. Ó ga o. The said Comfort Ilesanmi continues to mischievously assert these claims solely to besmirch our client's good name and also cause him great annoyance, inconvenience, and intimidation from different quarters as a result of the false allegation of Mrs. Abosede Comfort Ilesanmi. This criminal act of Mrs. Abosede Comfort Ilesanmi is in direct contravention of the provision of Section 24, subsection 1 of the Cybercrime Act.
This policy is known to prohibit the making of grossly offensive statements known to be false for the purpose of causing annoyance, inconvenience, criminal intimidation, insults, etc. So, okay, let me see. In light of foregoing, particularly in view, okay, they now share the link of our platform, of this Comfort Ilesanmi's platform, the TikTok page and the Facebook page. In light of foregoing, particularly in view of the fact that the actions of Mrs. Abosede is one that can lead to disruption of public peace in Ikate Kingdom, we hereby request that the Interpol service should go into investigation and look into the actions of Mrs. Abosede Ilesanmi, who has taken shield outside the shores of Nigeria, where she continues to disseminate derogatory content against our clients in spite of the continuing impact our posts have on the reputation of our clients. So that is just the cocoa. Not to take it too long. Let me take the final paragraph. We fully appreciate your prompt attention to this matter and eagerly await your response. Our client is prepared to cooperate fully with any inquiries to ensure the swift and just resolution of the case with proper investigation to be done. Yours faithfully, signed, M.A. Banire and Associates. Now, this is the law firm of the popular politician, lecturer and businessman, Barrister Muiz Banire. Okay, so now so we see them. These are the words. And people are saying, well, it's freedom of speech. Everybody has the right to speak. That is this kind of intimidation or what? While some people, on the other hand, are on the fact of, oh, of course, anybody where something no dey happen for in eye, we can they come social media every 2 market days to be defending and to be shouting and to be doing this and this and this is what dealt with. Now, this is something we need to know. As long as we dey catch cruise online, there are some things that if you say it, you owe the law to come to the law and talk about it so that it can be addressed once and for all. This hiding from the law or something, something, something will not just work. Will not just work, because we need to realize there's something called law. Cyber stalking, cyber issues are international issues that are not taken with soft hands. They are not. Gbogbo nǹkan tá à ń sọ láti jọ́ yìí náà, tí lágbájá bá sọ, à á sọ. Nǹkan tá bá fi òun pa ẹ̀, à á sọ. Bóyá for or against, we'll talk about it and move on. But nǹkan tí ò ṣojú yàn, ẹ wọ́n mú Wùnmí wọ palace, wọ́n mú gbẹ̀ǹkùlé, like one voice note was circulating, wọ́n mú gbẹ̀ǹkùlé, wọ́n wá ṣe three some some, ẹ Wùnmí ló wá dá sínú ẹ̀. I'm like, what is all this? These are things that if somebody with common sense will not just hear and sink it in. And when the stuff started, the child looks like Sam Larry. Sam Larry was benching her. She was moving all over the rooms. Everything. Nobody has come out to substantiate or to say, yes, I was there when so, so and so thing happened. Nobody. So, gbogbo èèyàn kọ́ ló sán, gbogbo èèyàn kọ́ ni orí ẹ̀ ò pé. Tó yẹ pé tó bá gbọ́rọ̀, á kàn jẹ́ hook, line and sinker. And to one point, it has become very toxic. Very, very toxic. That's why the time off was necessary to be like, kí ló ń ṣẹlẹ̀? It's, of course, like I said, we all cannot think along the same line, or we cannot always share the same perspectives. But perspective tó bá pè ẹ́ pé ó yá, dàtọwọ́ ẹ lẹ̀ kó wá sọ evidence tó ò ní lè sọ, ó jẹ́ gbẹ́nu dákẹ́. Àbáwọn èpè táwọn kan wọ́n ti gbọ́rọ̀ Mohbad ìsítà tó bá wà ní side Wùnmí wọ́n ṣépè fún bàbá, àbí tó bá wà ní side bàbá wọ́n ṣépè fún Wùnmí. Èpè tẹ̀yìn àti ìran yín àtàwọn ọmọ yín tẹ̀ ń bọ́ tó forí gbé ni kẹ́ máa jùlẹ̀, because èpè is not a fool. Àwọn tó mọ orúkọ tépè ń jẹ́, wọ́n mọ nǹkan tó jẹ́. So tó bá lọ da èpè ọwọ́ ẹ lẹ̀, tẹ́ni ò bá ṣépè tó dẹ̀ wọ èpè, èpè will bounce back. But ibi tó yé ẹlòmíì mọ tí short sightedness wọn dé nìyẹn. Kò sẹ́ni tó ṣojú ẹ̀. So gbogbo ìta à ń gbọ́ yìí, we are still relying on the law to give us. I think where the energy should be channeled to is the autopsy. Tá a bá ń jí láàárọ̀, tá a bẹ̀rẹ̀ sí ń ṣe kinní, Tàbẹ́ wá bẹ̀rẹ̀ sí ń sọ autopsy, autopsy, autopsy. Àwọn ọmọ ibi tá a ti máa dé nsìn, but nobody is even asking anymore. Maybe once a while. But with this, eléyìí sọ pé, eléyìí sọ pé, eléyìí ṣe pé, eléyìí ṣe pé, ọjọ́ wo la fẹ́ bọ́nu gbogbo kàtìkàtì yẹn? Is it moving us closer to justice for Mohbad or is moving us farther from the truth? Like I said, everybody has the right to their opinion. Some people are saying, ah, Kábíyèsí tiẹ̀ tutù. Pé láti jẹ́ ọjọ́ yìí ló ti ń sọ̀rọ̀, ló ti ń bú Kábíyèsí online. Remember, Kábíyèsí responded to the online gbagbagba at one time that àwọn ọmọ Sam Larry rí o. Àwọn disassociate àwọn ọmọ ara wọn from Sam Larry. Káwọn èèyàn má pè àwọn síbi tí Sam Larry bá ti ṣe nǹkan àbí tó pọ̀ orúkọ ẹ̀. Báwọn ọmọ kankan pa bàbá disowned him. And honestly, I think we should get to that point where let's give people benefit of doubt. That's my own. That's for those who have emotional intelligence. But ṣé ìrora ẹlòmíì intelligence abẹ́ ẹsẹ̀ ló fi sí. Tó bá gbọ́ eléyìí báyìí, ó ti fẹ́ lọ. Tó bá gbọ́ eléyìí báyìí, ó ti fẹ́ lọ. Kò tiẹ̀ ní no processing thoughts, and it's so unfortunate that sometimes even àwa tá a láti ẹ̀ka wọn bá a ní ọpọlọ láti lè sift through some things. And like I said, lágbájá ló páyẹ̀, tàmẹ̀dù ló páyẹ̀, tó bá kó ẹ, wàá lọ da tọwọ́ ẹ lẹ̀ ni. Kò sí nǹkan tí ò bá ṣojú èèyàn, èèyàn máa ń fi ọpọlọ. Ó dẹ̀ ṣe láàánú pàwọ́ tá a jẹ́ Yorùbá ńgbà míì, ọpọlọ wa a kì í lò ó síbi tó yẹ ká lò ó sí. Àfi pé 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 ẹni ṣàdúrà gan-an kò sí ìrọ̀nà lọ tán. Tọ́lá mi àwọn mépè á máa ṣe kiri social. Ẹ bá ti ṣépè síbí, ẹ tètè yá gbé pẹ̀lú ìran yín. Ẹ má ṣépè fún kábíyèsí ń bí. Ẹ má ṣépè fún Wùnmí ń bí. Ẹ má ṣépè fún bàbá Mohbad ń bí báyìí. Ẹ lọ sórí tẹ́ ẹ bá ní online account lórí app yìí, ẹ lè wá ń bí kẹ́ máa gbọ́ nǹkan tá à ń sọ yìí. So ẹ lọ sórí platform yín kẹ́ máa ju ìpè sílẹ̀, àbí lórí platform àwọn tó máa welcome yín pẹ̀lú èpè tẹ́ ń ṣẹ́. Ṣùgbọ́n lórí bíbá yìí, èpè is not allowed. Èpè is not allowed. Ẹ jẹ́ ká fọpọlọ sí. Whether you are for or against, say your own, move on. So people are saying, ọba ọba ti dáríjì wọ́n, ọba ò ní ṣe kinní kan. Who can sit down and be hearing such insultive words? Of course, I can't play such here. But sometimes when you listen to those bloggers, the way they talk about it, you be like, ah. Every day, almost on a daily, you be like, do you even have a life at all? Tó bá láyọ̀ nínú ayé ẹ̀, if you have things happening for you, you won't use gbogbo iṣan ara, gbogbo cardio muscles ẹ, kó máa ṣépè lójoojúmọ́, kó máa bú ọba, kó máa bú eléyìí, kó máa bú eléyìí, kó máa bú eléyìí. Ẹni tó bá láyọ̀ tó wà loved at home, there's a way you think that you process information. Moreover, Mohbad tó lọ yìí, ó tó Ọlọ́run, ó tójú Ọlọ́run. Nǹkan táwọn ò mọ̀, Mohbad ti rí, ó ti wà nípò òótọ́. A dẹ̀ believe pé justice yìí a máa get ẹ̀. Ṣùgbọ́n pàtó yẹ ká fight for justice, tẹ́ pé kábíyèsí kan ṣe ẹ̀kẹ́ bíi puff-puff, kábíyèsí kan, what's that? Evidence dà? Ẹ gbé evidence jáde. Is it a video? Is it a conversation that she's sleeping with kábíyèsí or she slept with kábíyèsí? Tí kábíyèsí gan bá wù ú pé Wùnmí ló ń wù òun tó ń rí níbì kan páwọn fẹ́ fẹ́, ọba máa gbẹ́sẹ̀ lé ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, à ń bọ̀sibọ́sí kábíyèsí tí ojú ọmọkùnrin tiẹ̀ ń pọ́n, kó wá ọmọ kékeré kan tó máa bá ṣeré, kó wá bímọ, kó wá lóun bímọ ọkùnrin fún wọn. Á fẹ́ neat ni, kò sí nǹkan tó máa ṣe. Yorùbá ni wá, Yorùbá land la wà yìí. This is not UK, this is not America. Ọba ba lórí ohun gbogbo ni. Ìwé tá a kà ó mean pé àmọ́ culture wa. Kò dẹ̀ wà appropriate fún wa láti máa wọ́ àwọn ọba wa nílẹ̀, ká máa drag wọn, wọ́n ṣe lè ká máa bú wọn pẹ́kẹ́ wọ́n rí pọ̀ pọ̀ fún pé come on. Ẹ̀yin rá àwọn ará ibòmíì kọ́ máa mú ọba wọn, kọ́ máa pò ó, kọ́ máa drag wọn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká fọpọlọ sí nǹkan tá à ń ṣe. Ire o.